Kékeré làkúkọ́ńkọ́ ilẹ̀ mọ́lò rò wọ́n sí gbangba. Sowore kékeré 2019 làkúkọ́ńkọ́ ilẹ̀ mọ́lò rò wọ́n sí gbangba kó wá tán bí kékeré. Sowore làkúkọ́ńkọ́ 2019 ilẹ̀ mọ́lò rò wọ́n sí gbangba. Ṣé ìbàbá kékeré làkúkọ́ńkọ́ ẹ̀yìn Buhari ilẹ̀ mọ́lò rò wọ́n sí gbangba. Sowore kékeré làkúkọ́ńkọ́ ilẹ̀ mọ́lò rò wọ́n sí gbangba. Ọmọyẹlé wí kékeré làkúkọ́ńkọ́ ilẹ̀ mọ́lò rò wọ́n sí gbangba kó wá tán bí kékeré làkúkọ́ńkọ́ ilẹ̀ mọ́lò rò wọ́n sí gbangba. Suffering and smiling kékeré Sowore làkúkọ́ńkọ́ ilẹ̀ mọ́lò rò wọ́n sí gbangba.